Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ọ̀rọ̀ mi èní ó ń lọ sí orí gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ fẹ́ràn láti máa lo Viagra. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ fẹ́ràn láti máa lo Viagra, ògùn mókóle, ògùn tó máa jẹ́ kẹ́ dó obìnrin pa. Ọjọ́ ikú yín lẹ̀ ń fast forward. Apart from Viagra, gbogbo ògùn láyé téèyàn bá máa lò, èèyàn láti wádìí side effect ògùn tó máa lò, èèyàn láti mọ contraindication ògùn tó máa lò. O kò ní sọ pé nítorí pé Tajudeen lo ògùn kan, ìwọ náà fẹ́ lọ lò ó. Ṣé bí ayé tiẹ̀ ṣe ń ṣiṣẹ́, ṣé òun ni bí system ẹ ṣe ń ṣiṣẹ́, bó ṣe bí system tiẹ̀ ṣe ń ṣiṣẹ́, ṣó fẹ́ fi wé ti Tajudeen? Ẹ̀yin tẹ́ ń lo ògùn amókóle Viagra, tẹ́ ń lo ògùn tó máa jẹ́ kẹ́ bá obìnrin sùn fún 4 hours, ọjọ́ ikú yín dẹ̀ ń fast forward, because ẹ ní láti lọ mọ reason, ẹ láti lọ mọ kẹ́ tó lo anything Viagra, ẹ ní láti béèrè lọ́wọ́ doctor yín, ẹ ní láti mọ health issue yín, ẹ ní láti mọ bóyá ẹ ní underlying health issue, ẹ ní láti mọ side effect ti Viagra tẹ́ fẹ́ lò, ẹ ní láti mọ gbogbo nǹkan tó so mọ́ irú Viagra tẹ́ fẹ́ lò. Kí ni iṣẹ́ tí Viagra máa ń ṣe? Ìyẹn oògùn tó máa ń jẹ́ kí ọkùnrin lè bá obìnrin sùn dáadáa. Iṣẹ́ tó máa ń ṣe ni pé ó máa ń relax muscle tó wà níbi walls of the blood vessel. Ó máa ń relax, Viagra máa ń relax muscle, ó máa ń fún muscle tó wà ní ibi wall blood vessel, ó máa ń fún wọn ní ìdẹ̀rùn débi wípé a lè pass àwọn blood á lè circulate, blood á lè circulate sí àwọn areas, particular areas of your body. Kí ni area tí wọ́n dẹ̀ fẹ́ kí blood circulate sí tó fi lọ́n lo Viagra? Ṣe bí okó ẹ̀ ni, torí tí blood bá circulate lọ sí genital part ẹ̀, okó ẹ̀ á lè le dáadáa, wàá lè do obìnrin fún 4 hours. Bó ijó mọ̀ wípé Viagra tó bá ní health issue bíi heart problem, bíi chest pain, tó wà lórí nitrate, oògùn tó ń pè anything nitrate, ṣó mọ̀ pé o suppose láti lo Viagra? Ìjọ mọ̀ pé Viagra is side effect, one of the side effects ni wípé ó lè cause loss of your vision, pé o lè má ríran mọ́? Ìjọ mọ̀ pé Viagra tó ń lò yìí ó lè cause sudden decrease in blood pressure, low blood pressure? Ṣo mọ̀ pé ìgbà míì gan, high blood pressure gan ṣì máa ó máa ń better low blood pressure? Ṣo mọ̀ pé Viagra ó lè jẹ́ kí pressure blood yẹ kó decrease suddenly, tó dẹ̀ lè fa ikú, tó lè fa heart attack, tó lè fa ikú òjijì? Ṣo mọ̀ pé tó bá wà lórí anti tó bá ní hypertension, tó bá ní any heart disease, tó bá ní chest pain, ṣé o mọ̀ wípé o gbọ́dọ̀ lo Viagra? Ìjọ ti lọ bèrè lọ́wọ́ doctor ẹ bóyá o ní any underlying health issue? Ìjọ mọ̀ contraindication of the Viagra tó ń lò? Ìjọ mọ̀ side effect Viagra tó ń lò? O kò gbọ́ pé àwọn èèyàn ń lo Viagra, ìwọ náà bọ́ sí chemist, ó lọ rà. Ọjọ́ kú ẹ ló fast forward. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń lò, kàkà tẹ́ máa fi lo Viagra, ẹ lọ ra ẹ lo herbal medicine tẹ́ bá mọ̀ pé okó yín ti rọ. Kàkà tẹ́ máa fi lo Viagra, ẹ tọ̀ àwọn iléeṣẹ́ tó ń ṣe medication bí àwọn Yemkem. Wọ́n ń ṣe tablet, but herbal tablet ni, herbal ni, but tablet ni. Ẹ tọ̀ wọ́n lọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn hypertensive medication ó máa ń fa kí okó má ṣiṣẹ́ dáadáa. Wàá tún wá lo Viagra sórí ìwọ tó ti wà hypertensive, ó tún lo Viagra, ṣó fẹ́ para ẹ ni? Ìwọ tó ní heart problem, ó tún lo Viagra tó máa fún ẹ ní pressure láti pump blood lọ síbi genital part ẹ. Àbí mọ̀ pé pressure pé ó máa pump rẹ, ó mọ̀ pé pressure ni? Ó fẹ́ parẹ́. Kí lè lo Viagra fún? Kàkà tẹ́ máa fi wá lo Viagra, ẹ kúkú wá lọ ṣe threesome, kẹ́ dó obìnrin méjì pọ̀. Kò ṣe pé tẹ́ obìnrin méjì, ẹ̀yin tẹ́ níyàlé níyàwó, ẹ káwọn méjì, ẹ̀yin ọkùnrin tẹ́ níyàlé àtìyàwó, ẹ káwọn méjèèjì sínú ilé. Tẹ́ bá ti ń dókan, ẹ jẹ́ kíkan máa wò yín, kó máa fẹ́ pọ́n yín ṣeré lẹ́yìn, àbí kó máa gbá ìdí ẹni tẹ́ ń dó lọ́wọ́. Ẹ rí pé kó yín máa lé ní, àbí kó dúró sẹ́yìn, kó máa ní "Fuck her very well, ó yá, do dáadáa." Ẹ rí wípé okó yín máa lé sí. Ìwọ tó bá lọ gbé obìnrin níta, tó lówó àti ra Viagra, tẹ́ pé o kò fẹ́ ṣe nice one night stand ni, kúkú gbé méjì pọ̀. Tó bá ti ń dó kan lọ́wọ́, tí kan bá ń wù ẹ́, tí kan fẹ́ pọ̀n ẹ́ ṣeré, tí kan fọyàn ẹni tó ń dó ṣeré, wàá rí pé okó ẹ̀ máa le dáadáa. Ṣéyàn wàá better ju pé kẹ́ para yín, kẹ́ kú láìpẹ́ ọjọ́? Ẹ wò kan tó ṣẹlẹ̀ nílùú kan, bóyá Port Harcourt ọ̀ṣọ́, tí ó lọ gbé ọmọ kékeré aṣẹ́wó tó dẹ̀ kú síbẹ̀. Tí ó bá ṣe pé orí ló yọ ọmọ yẹn, á ṣẹ̀wọ̀n. Whereas side effect Viagra, ó lè cause difficulty in breathing, téèyàn ò ní lè breathe dáadáa. Ó lè cause swelling of your face, lips, tongue, your throat.
Viagra lè cause ẹ̀. Àwọn side effects Viagra nìyẹn: difficulty in breathing, swelling of your face, your lips, your throat, your tongue. Nígbà míì gan, one of the side effects ni pé o lè lose ojú ẹ, o lè lose ojú ẹ, loss of vision. One of the side effects of Viagra nìyẹn. Ẹ kò máa lo oògùn, kò sí ní gbogbo oògùn tíyàn bá fẹ́ lò láyé. Ẹ ní láti mọ contraindication oògùn tẹ́ bá fẹ́ lò. Tẹ́ ẹ bá lè mọ̀, mi ò expect pé kẹ́ ẹ mọ̀. Tẹ́ bá ti lọ sí hospital, ẹ bèrè lọ́wọ́ doctor yín tó bá ti fún yín lóògùn pé kí ni contraindication, because èèyàn lè ní underlying health issue kó má mọ̀, kó dẹ̀ lọ lo oògùn tó máa tún trigger health issue tó ní lára. Ẹ ní láti mọ side effect tí oògùn tẹ́ ẹ fẹ́ lò. Àwọn oògùn kan wà tó yẹ pé wọ́n máa ń fa diabetic, I'm telling you. So you have to know ẹ láti lọ kẹ́kọ̀ọ́ lọ ra ẹ. Ó wà very very dangerous. Àwọn kan wà tó jẹ́ wípé wọn kò tiẹ̀ yẹ wàhálà tán ní lára, kò yẹ kán lo paracetamol bẹ́ẹ̀. Tí orí bá ti ń fẹ́ lòmí báyìí, the next thing tó máa lò, á máa wá paracetamol tó máa lò káàkiri, whereas kò yẹ kó lò ó. But ẹ ní láti mọ side effect oògùn tẹ́ ẹ̀ ń lò. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń lo Viagra, mo ń sọ fún yín pé ọjọ́ ikú yín lẹ̀ ń fast forward, because anything can happen at any time. If you must use it, consult your doctor. Go and meet your doctor. Béèrè lọ́wọ́ doctor ẹ kó fún ẹ ní particular one tí ò ní affect ẹ, because àwọn side effect àwọn Viagra kan mo sọ fún yín yìí o. Number one, it can decrease blood flow to the optic nerves of the eye. I'm telling you, Viagra tẹ́ ń lò yẹn, it can decrease blood flow to the optic nerves of the eyes, tó jẹ́ wípé ó máa dẹ̀ result sí sudden vision loss. Ó jẹ́ pé èèyàn máa lose ojú ẹ̀, kò ní lè ríran mọ́. Ó lè fa difficulty in breathing. Ó lè jẹ́ pé lórí ibi tó bá ń dóbò lọ́wọ́ ni ẹ̀mí ẹ̀ máa seize. Nígbà míì, ó lè fa swelling of the face, your lips, your tongue, your throat. Ìgbà míì dẹ̀kẹ̀rẹ́, ó lè fa decrease in your blood pressure. A máa sọ pé hypertension, hypotension ló le jù. Hypotension nígbà míì ó worse ju hypertension lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń lo Viagra, ẹ lọ ṣe threesome, ó better. Tẹ́ bá mọ̀ pé ẹ ti dé wá sinmi, oko yín ò ṣiṣẹ́, tó ko yín bá rí obìnrin méjì lẹ́ẹ̀kan náà nínú yàrá kan náà, torí pé ìkan ń fa ẹpọ̀n, ó dẹ̀ ń dókan lọ́wọ́, ìkan dẹ̀ dúró sẹ́yìn ẹ̀, ń fi ródóródó ẹpọ̀n ẹ̀ ṣeré lẹ́yìn, àbí ó ń mú ẹni tó ń dó lọ́wọ́, bóyá ó ń kọwọ́ bọ̀ díẹ̀ àbó ń fọwọ́ fa ọyàn ẹ̀, wàá rí wípé okó ẹ̀ máa máa le sí ni. Lẹ́yìn tẹ níyàlé níyàwó, á ti gbọ́ rí lórí program, kó àwọn méjèèjì sínú ilé, kó dó wọn pọ̀. Ìwọ tó lè lówó àti gbóbìnrin níta for just a night, kó méjì, wàá rí pé okó ẹ̀ máa ṣiṣẹ́ dáadáa, torí òbò tuntun méjì lórí. Tó bá ń dókọ̀ lọ́wọ́, kíkan máa fà á lẹ́pọ̀, àbí tó bá ń lá òbò ìkan lọ́wọ́, kíkan máa lá okó tiẹ̀. Tó bá ń dókan lọ́wọ́, kíkan kó máa fi ọyàn ẹni tó ń dó ṣeré. Ìgbà tó bá máa fi dókejì, wá rí i pé tó bá dókan tán, okó ẹ̀ sì máa le síbẹ̀ ni, torí òbò tuntun làwọn méjèèjì. Ẹ̀yin ìyàwó náà, ẹ máa gbọ́kọ yín lọ síta, kán lọ fún ní lap dance, kán lọ fi òbò ro ọkọ yín lẹ́sẹ̀. Ẹ gbé síta, ìgbà tó máa fi délé, okó ẹ̀ máa le tandi ni, because ó better kẹ́ ṣe yẹn ju Viagra táwọn ọkùnrin ń lò. Viagra máa ń tètè rányàn lọ sọ́run ni. Ẹ lọ consult irú bí iléeṣẹ́ Yemkem International, wọ́n ní àwọn oògùn. Èmi gan bá wọn ń ta oògùn yẹn o, èmi gan ní lọ́wọ́, tó jẹ́ wípé instead of Viagra, ó represent. Gbogbo àwọn tó ti ra oògùn yẹn lọ́wọ́ mi, mi ò fi Ọlọ́run ọba mo fi ṣẹlẹ́rìí, gbogbo wọn ló ń kọ sára sí mi. Ẹni tó ti ra àwọn oògùn yìí lọ́wọ́ mi gan, ẹ jọ, nítorí Ọlọ́run, tẹ́ bá ti gbọ́ ètò yìí, ẹ comment pé bóyá oògùn yẹn ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́, àbí kẹ́ kàn sí Yemkem. Àwọn tablet wọn herbal ni, but àwọn Viagra tẹ́ ń lò yìí, ẹni tó bá ní hypertension kò gbúdọ̀ máa lò ó. Ẹni tó wà lórí medication hypertension, ẹni tó wà lórí chest medication àbí heart medication bíi nitrate, àwọn nitrate kìíní, kò gbúdọ̀ máa lo Viagra o. So Viagra ń ṣe nǹkan téèyàn kàn ń wọnú ilé, téèyàn kàn lọ ń lò. Even gbogbo any medication you want to lay your hands on, you want to use, please, ẹ try láti mọ contraindication medication tẹ́ ń lò àti side effect, because tẹ́ bá ń lò, ó lè máa seem to be right, bẹ́ńjọ́ tó bá máa yíwọ́, I'm telling you, ẹ̀pá lè má bòrò mọ́ o. Òun lẹ́kọ̀ọ́ máa gbọ́ pé èèyàn míì sùn kò jí mọ́, ẹ̀kọ́ máa gbọ́ pé èèyàn míì wọ hòtẹ́ẹ̀lì kò lè jáde mọ́.
Ó lè fa heart attack lójijì, because iṣẹ́ tí Viagra ń ṣe ni wípé ó máa ń relax muscle tó wà ní ara walls of the blood vessel. So ó máa jẹ́ kó lè pass, kó lè increase blood flow sí some areas of the body, and areas tí wọ́n fẹ́ achieve kí blood wà ó ní genital part ẹ̀, kó lè le tandi. Ó dẹ̀ lè le 4 hours, 4 hours síbẹ̀ kó má lọlẹ̀, kó dóbò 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 kó má rọ̀. Ọlọ́run má jẹ́ ká ní heart attack lójijì o. Know the contraindication and side effect of whatever medication you want to use. It's very important. And that if you must use Viagra, don't just go in, don't walk into pharmacies or you walk into a chemist and buy Viagra because other people are using Viagra. I'm telling you, àwọn tó ń lò yẹn lè má ní underlying health issue, and a lot of people, especially Nigerians, not ní underlying health issue tí wọn ò dẹ̀ mọ̀. Ẹlòmíì, blood pressure ẹ̀ báyìí ó máa ń skyrocket ni, kò ní mọ̀ until tó bá slump, torí a kì í ṣe medical check up. And irú nǹkan báyìí náà ó wà important ká má lọ máa dóbò ká lọ kú sórí obìnrin. Instead of Viagra, lọ ṣe threesome, kóbìnrin méjì sínú ilé lẹ́ẹ̀kan náà, kíkọ́ máa fa ẹ̀pọ̀n kò dẹ̀ máa dókan lọ́wọ́, wàá rí i pé okó ẹ̀ máa le ni. I'm telling you, tó bá ní ìyálé àti ìyàwó, kò sí nǹkan tó fi ń ṣèyàn kó dó àwọn méjèèjì, á fi ran iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Kí ni iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀? Okó ni. Tó bá dẹ̀ lọ gbóbìnrin ta, kò sí nǹkan tó ní kó má gbé méjì, ẹ ṣáà fẹ́ra yín, á fi ránṣẹ́ tiẹ̀ lọ ju wípé kó lọ fúnra rẹ̀ para ẹ̀, àbí kó lọ lose ojú ẹ̀, àbí kó lọ ní kó máa dóbò lọ́wọ́ lórí Viagra, kó lọ ní difficulty in breathing, kéèyàn dẹ̀ kú bẹ́ẹ̀, kí breathing ẹ̀ cease, àbí kó lọ ní swelling of face. Anything can happen to anybody at any time. Please, avoid. I am not saying if you must use a Viagra, please make sure you consult your doctor. Even any medication you want to take, ẹ má máa self-medicate ara yín. I'm telling you, ẹ try láti, because you can't just go sínú kíní kẹ́ lọ ra nǹkan. Ẹlòmíì wọ́n láti mọ weight ẹ̀ kó tó lè fún ní, kó tó lè lo certain medication. Ẹlòmíì ò mọ weight ẹ̀. Nígbà míì wọ́n máa ń mọ weight èèyàn kó tó lè fún èèyàn ní certain medication. Wọ́n máa mọ medication, wọ́n máa mọ heart rate èèyàn. I'm telling you, a lot of things ló yẹ ká máa check. Nígbà míì gan, àwọn èèyàn á lọ sí hospital, wọ́n á ṣe saturation, wọ́n á ṣe heart rate, wọ́n á ṣe pulse, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ti ṣe gbogbo orú nǹkan báyẹn bí blood pressure, kó tó di wípé wọ́n ṣẹ̀ wá think of wípé wọ́n wá jókòó, wọ́n á assess ẹ̀, kó tó di pé wọ́n á sọ pé òkè, kí ni wọ́n fẹ́ fún, kí ni heart ẹ̀ máa gbà, kí ló lè lò. But you guys will just walk into any pharmacy or any chemist and buy Viagra, all in the name pé ẹ fẹ́ kú, ẹ fẹ́ dóbò. Kò tó yẹn. Ẹ lọ ṣe threesome, ẹ lọ sí club. Ẹ̀yin obìnrin, ẹ gbọ́kọ yín lọ sí club, kan lọ fi òbòrò ní ìtàn, kẹ dúró síbẹ̀, tó kó ẹ bá ti lè mú nǹkan yín lọ́wọ́. Àwọn club wà tó jẹ́ pé wọ́n máa ń ní yàrá, ẹ dóra yín bẹ́ẹ̀, kò sí ní tó fi ń ṣèyàn, home away from home ni. Ju pé kẹ wá ní kọ́kọ́ yín lọ máa lo Viagra, kó lọ máa fi dóbò ta, kó wá ránṣẹ́ pé yín lépo ti kú sórí aṣẹ́wó, ìtìjú ńlá, àbí kó ti kú sí hòtẹ́ẹ̀lì. Nǹkan tó lò ní o. Ẹ jọ̀ọ́ o, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tí n bá rí mi ò kí ń sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, any medication you want to use at all, know the contraindication, know the side effect of any medication tó fẹ́ lò. Ìwọ gangan, don't just use medication, má self medicate ara ẹ. Make sure you see your doctor, make sure wípé wọ́n recommend ẹ̀ fún ẹni and kó dẹ̀ lò as prescribed. Don't just use medication bí pé o ní pain, o rí pé wọ́n fún ẹ ní oògùn kan pé kó lò ó, o wá rí pé okó ẹ̀ ṣiṣẹ́ dáadáa, o wá fi pé wọ́n dẹ̀ sọ pé o gbọ́dọ̀ lójú ẹ̀ nǹkan lọ́sẹ̀, o wá ń lò lẹ́ẹ̀mẹ́ta. Even àwọn oògùn tí Yemkem ní, tèmi ní, ó ní bí èèyàn ṣe ń lò. Ìkan wà níbẹ̀ tó jẹ́ pé once in 3 days ni, nítorí wípé the rate tó máa fi pump ẹ̀jẹ̀ lọ síbi genital part yín, once in 3 days ni, but herbal ni, ìyẹn ò ní nǹkan tó fi ń ṣèyàn. Even àwọn àgbà sọ fún yín pé tó bá wà diabetic, ó ṣeé ṣe kó má ní strong effect lára ẹ̀, but á ṣiṣẹ́. So àwọn medication kan wà tíyàn dẹ̀ máa lò jẹ́ pé àìsàn tí ò ní tẹ́lẹ̀ á wà pàpà ní. Please, ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ Yínká TNT, òbó dùn, okó dùn lóòótọ́, ṣùgbọ́n kò yẹ ká kú sórí ẹ̀ o. Tó bá ti mọ̀ wípé okó ẹ̀ ò le dáadáa, àwọn ways, ara ways tó lè fi mókó le ní pé lọ sí club, jẹ́ kí wọ́n bẹ́ẹ̀ fi òbò kan fi rìn ẹ́ nítan, kan jó, kó gbádìí, kó kọwọ́ bọ̀dí, okó ẹ̀ á le. Múyàwó ẹ̀ dání, tẹ́ bá ti ṣe tán, ẹ yá room ń bẹ̀, kẹ́ dóra yín kẹ́ tó máa lọ́lé, àbí kó ṣe threesome. Ẹni tó bá níyàlé àti ìyàwó, kó dó wọn pọ̀ lẹ́ẹ̀kan náà, ju wípé kó lọ lo Viagra, kó lọ kúkú gífà o.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Ire o, a máa pàdé láyọ̀. Ó dàbọ̀.